Lànà òní ìwọ o, ojoojúmọ́ ayé ló fi máa ṣe sùyàm, ojoojúmọ́ ayé ló fi máa ṣe sùyàm. Tó bá rí tó jẹun, àsìkò sínú ni. Àmọ́ bá tún ti pa àlùfájàrí yọ, àníyàn tún ti bẹ̀rẹ̀. Ọ̀parẹ̀ ọ̀parẹ̀, nítorí pé bọ́ọ̀ bá ń ṣe bẹ́ẹ̀ lọ gansọ gansọ, gasu gasu gasu, onígbèwò onígbèwò. Irú rẹ̀ ní sàábì kan, Abdullahi ibn Amr ibn al-As radiyallahu anhuma. Anabi ni wọ́n bá ń pè ńgbà wọ́n pè wá sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Wọ́n ní mo gbọ́ pọ̀ sọ pé gbogbo ojoojúmọ́ ayé ló fi máa ṣe sùyàm. Ó ní bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ rí, ìwà anabi sallallahu alayhi wa sallam. Anabi aláàánú, anabi lágbára rí òní ká o. Ó ní agbára mi ká, ìwà anabi. Anabi ní kí ló dé tó ní máa ṣe sùyàmù ọjọ́ mẹ́ta mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan? Ó ní agbára mi ká jù bẹ́ẹ̀ lọ. Anabi ní tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé máa ṣe sùyàmù gbogbo ọjọ́ Alhamis àti gbogbo ọjọ́ àtìní, ọlágbára mi tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé bọ́ bá mú ìjọ Alhamis àtijọ́ àtìní, sẹ́mi ká máa ríru ọjọ́ yìí méjì méjì nínú ọ̀sẹ̀ kọ̀ọ̀kan. Tàbá lọ́sẹ̀ mẹ́rin ní bẹ́ẹ̀ ní oṣù kan, méjì méjì lọ́nà mẹ́rin, ijọ́ mẹ́jọ nù. Nígbà tó ní agbára rẹ̀ ká ju mẹ́ta lọ nínú oṣù, a jẹ́ pé máa ṣe ijọ́ mẹ́jọ nínú oṣù, ó tún lágbára oúnjẹ bẹ́ẹ̀ lọ. Anabi sallallahu alayhi wa sallam wọ́n á sọ fún pé tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé máa ṣe sùyàmù rútọ́ máa yá mi Dawud alayhi salam. Ó ní ẹ sáwò bóò ní sùyàmù Dawud rí? Wọ́n ní yóò fi ọjọ́ kan ṣe sùyàmù, yóò fi ọjọ́ kejì má fi ṣe. Ó ní agbára mi tún ká jù bẹ́ẹ̀ lọ. Tọ́ sẹ́mi pé bí táǹtì ń lé náà ni wọ́n padà padà sí. Agbára rẹ bá kájú bẹ́ẹ̀ lọ, kò sí tọ́sẹ́kù jù kọ́ máa fi gbogbo ojúmọ́ ayé ṣe sùyàmù lọ. Tọ́ anabi bá fi ilẹ̀, ọwọ́ abá débì kan lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ńgbà tánabi wà kú, sàbẹ̀ ìwà ni kí n ti mà kí n ti gbọ́rọ̀. Allahu akbar. Ẹ mọ̀ pé àwọn ní tí igi tó bá fi síbì kan nu gbó, àwọn àgbàlagbà lọ́mọ ibi tí ó wò sí. Ká tí wàá pọ́rọ́ ẹ̀sìn, bí nǹkan kan bá dojú sú wa ń di ẹ̀sìn, tánàbí ń bẹ láyé, ọ̀dọ̀ ta la lọ? Ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Anabi kìlọ̀ fún, ó lóun ọ̀gbọ́, ó ní torí agbára òun ń wora rẹ̀ lọ́dọ̀, kò mọ̀ pé bẹ́ẹ̀ mi bá gùn, bẹ́ẹ̀ mi bá gùn, kọ́dà gan àmàlà máa di tí ò ní ṣe jẹ mọ́. Ẹ lọ bí àwọn baba arúgbó léèrè. Akramakumullah. Ó ní kí n ti mà kí n ti gbọ́rọ̀ sí anabi sallallahu alayhi wa sallam lẹ́nu. Mo ti dàgbà débi pé mo rí i pé kò fẹ́ rọrùn mọ́. Bẹ́ẹ̀ ni, torí ìdí eléyìí báyìí, kọ́ wa pé èmi o màá máa bá lọ́lọ́lọ́ gbaragada ní àlìjáde ta fẹ́ wọ̀, kése kése sẹ́ kékeré ló pè fún gbogbo ojoojúmọ́ ayé ní màá ṣe sùyàm. Ó rí i pé ńgbà táwọn bá fi ba débì kan, ara rẹ̀ ọmọ funfun ni bí ẹni tí ń gbénu yìnyín ní gbogbo ara rẹ̀ ọmọ là bí ẹni tí ì para, nítorí pé gbogbo ń tara bùkátà ọmọ fún ara. Gbogbo ojoojúmọ́ ayé ló fi ń kẹnu ró, kò ní rọrùn, kò ní rọgbọ. Lóòrèkóòrè wọ́n máa gbé ọ lọ sípítù pé kò gbádùn, kò gbádùn, tá ń rán tá ń bẹ̀ ọ́. Ramadan ò ti tó, àwọn tọjọ́ kọ̀ọ̀kan ẹ̀ẹ̀kan láàrin yìí náà bọ́n bá ń fi kún sí òtítọ́, èwo la ṣe jù? Wọ́n á ní gbogbo ojoojúmọ́ ayé ló fi máa ṣe sùyàm. Bẹ́ẹ̀ni, bí ẹni tó tún sọ yìí pé tí wọ́n bá ti jí lóru ojoojúmọ́ láti aago 2, n ò ní sùn má. Ó ṣe ní sùn. Ẹni tí bá ń sùn, tí ó máa sùn àsùnpara, irú wọn ló máa ń gbádùn. Torí pé àwọn àkókò kan wà nínú iye àkókò tó lùwà ní kó máa bẹ nínú ojúmọ́ kọ̀ọ̀kan téèyàn gbọ́dọ̀ fi sùn. Kò gbọ́dọ̀ dín sí wákàtí 6 téèyàn ó fi sùn, torí kó lè gbádùn, kó má lọ di kórì rẹ̀ lu aago lójijì. Torí bá a ti ṣe wà yí, ọ̀lẹ gidi ni wá. Bá a sọ pé máa bá sẹ́ lọ ni, wọ́n bá ti jí lóru láago 2, wọ́n ti máa bá náfìlà lọ, wọn ò tún ní padà sùn mọ́. Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Olúwa ń sọ fún Anabi sallallahu alayhi wa sallam wípé qumil layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi wa rattilil qur'ana tartila. Olúwa sọ fún Anabi pé gbogbo òru ni kò fi máa ṣe sọ̀lá, ṣe sọ̀lá ti dìgbà kan tún lọ padà sùn. Àbí kéèyàn sọ wípé ah, èmi ò nílé ayé yìí, wọn ò ní fẹ́yàwó, inú wọn fẹ́ fóbìnrin sí. Ah, àwọn obìnrin tó kó báyẹn tó ní jẹ́ wọn wà lè Jánnà bẹ́ẹ̀ sẹ́ kó bá bàbá tiẹ̀. Torí tí wọ́n bá kó bá bàbá ẹ̀, wọn ò ní bí ọ, wọn ò ní bí ọ. Tó bá gbé àkóbá ńlọbìnrin bá ṣe fún èèyàn, a jẹ́ pé àwọn obìnrin ló kó bá bàbá rẹ̀, tó jẹ́ pé àkóbá lọ bá wáyé. Kí ló ní fẹ́yàwó sí? Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Ńgbọ́ bá lò ní fẹ́yàwó, ó rí i pé àwọn nǹkan kan wà t'Olúwa dá síyàn lára tí ń bùkátà kéèyàn níyàwó, kéèyàn lè bá àgbádùn.
Ọ̀wá lò ní fẹ́yàwó, tá lọ fẹ́ fi tiẹ̀ jọ ganan rí? Ìwọ jábọ́ látòrí igi ni. Ebi bàbá rẹ fẹ́yàwó ni, ìní wọ́n fi bí wọ́, ìwọ náà ṣe ní fẹ́yàwó. Kí wọ́n máa fìyà jẹra rẹ̀, àbí kọ́ wá mọ́sálásí, mọ́sálásí ò tí ì kùn, ó wá lọ sí inú òrùn, ó wá dúró ń bẹ̀ ọ́n, ipò ń retí kó ń ṣe kọ́ ọ̀ma ni. Kí ló dúró sí? Ó nítorí pé béèyàn bá ṣe jìyà sí ládàrí ọ̀pọ̀ sí tá ń rángún sẹ́, ta ni ọmọ fìyà jẹ rẹ̀ pé kí ni? Kìí ṣe pé mọ́sálásí ti kún o, ibi táyé kù sí inú òrùn ni o. So wọ́n máa pé kí ló dé tẹ́ pẹ́, ọ̀wá lọ màmá ọlọ́dúró sínú òrùn pé kí ni? Ó nítorí pé kí ládùn òun lè pọ̀. À ṣé wọ́n kàn ṣe máa gba ládàá? Ó rò pé màlẹ́kà máa sí ládàá kọ ni. Àwọn máa wò pé àwọn ajíyàjẹ fìyàjẹra wọn sàǹsàn. Akramakumullah, orí pé agbára rẹ ká kó o jẹun kó o fẹ́ràn kún, wọ́n wá máa san oúnjẹ ńjojúmọ́ láì sẹ́ran bẹ́ẹ̀. Kí ló dé? Ó ní ẹ ẹran mélòó làwọn sàábé jẹ? Ẹgbọ́rọ̀ wọ́gẹ́ bíi sàábé, wọ́gẹ́ bíi sàábé, torí pé Olúwa ń fẹ́ ipe tó ń bá ṣoore fẹ́rú kóun rórí pa rẹ̀ lára rẹ̀. Ẹ̀wọ́ ẹyọ kan ló máa gbé ká àfi bí ẹlẹ́wọ̀n. Ìjọ júmọ̀ gan ọ̀pàrọ̀ aṣọ, ọjọ́ ọdún gan ọ̀pàrọ̀ aṣọ, kí ló dé? Ó ní ẹ aṣọ mélòó lànàbì níláyé? Ẹ dákun, sànàbì nìwọ? Ànábì láwọn aṣọ o, ànábì láwọn aṣọ tó dáa. Kódà sọ abẹ́ sọ fún wa, wọ́n lànàbì ní àwọn aṣọ tòkè tilẹ̀ méjì kan tó ṣe pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ànábì máa wọ̀ láwọn ọjọ́ jùmọ̀ àbọ̀jọ́ ọdún àbí tí ó bá gbàlejò. Tá a lọ wá fẹ́ fi tiẹ̀ jọ tó ń tanra rẹ̀ dànù. Akramakumullah, Islam ń fẹ́ kéèyàn ọmọ máa mà máa fìyà jẹra rẹ̀, kéèyàn ọmọ máa mà máa fúnlẹ̀ mára rẹ̀, nítorí pé ìmá máa mà fìyà jẹra ẹni kò sí ládàá, kò sí ládàá, abẹ́ pọ́nkan fìyà jẹra rẹ̀ ni ọ wà. Ọ̀n sábòsí sórí ara rẹ̀ nu.